Káàbọ̀ sí day 15 of 90 days of practicing speaking Yoruba. Sísọ̀rọ̀ pẹ̀lú ẹnìkan ní yàrá, talking with someone in the room. Ó yá, repeat after me. Ẹ wí tẹ̀lé mi. Wọlé, jẹ́ ká sọ̀rọ̀. Come in, let's talk. Wọlé, jẹ́ ká sọ̀rọ̀. Ẹ kúṣẹ́ takuntakun, well done. Jẹ́ kí n pa fáànù náà. Let me switch off the fan. Now let's say it together. Ẹ jẹ́ ká jọ sọ papọ̀. Jẹ́ kí n pa fáànù náà. Ní ìrọ̀lẹ́, in the evening. Now repeat after me. Mo fẹ́ sùn báyìí. I want to sleep now. Mo fẹ́ sùn báyìí. Mo ní láti tètè jí ní ọ̀la. I need to wake up early. Ó yá, ẹ jẹ́ ká jọ sọ. Mo ní láti tètè jí ní ọ̀la. Mò ń ṣiṣẹ́ lórí kọ̀ǹpútà mi. I'm working on my computer. Ó yá, ẹ jẹ́ ká jọ sọ papọ̀. Mò ń ṣiṣẹ́ lórí kọ̀ǹpútà mi. Mò ń wo fídíò lórí láptọ̀pù mi. I'm watching a video on my laptop. Ó yá, ẹ jẹ́ ká jọ sọ papọ̀. Mò ń wo fídíò lórí láptọ̀pù mi. Pípàṣẹ ní yàrá, like giving command in your room. Pa ilẹ̀kùn dé fún mi. Close the door for me. Ó yá, ẹ jẹ́ ká jọ sọ papọ̀. Pa ilẹ̀kùn dé fún mi. Má pariwo lé mi lórí nínú yàrá mi. Don't scream at me in my room. Let's say it together. Má pariwo lé mi lórí nínú yàrá mi. Ẹ ṣé o, ẹ kúṣẹ́ takuntakun. A máa ríra lọ́la fún day 16 of 90 days of practicing Yoruba. Please like, share, and subscribe, and see you tomorrow. Ó dàbọ̀.